Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you. Let's quickly, I don't want to take too much of your time today. And I'm not going to continue on the issue of Sulaiman. I think I'm going to leave that to tomorrow. Let's quickly analyze the our prophet of God that speaks to God directly concerning the state of the country affair and the 2023, 2023 àbí 24 election. Ìyẹn who is going to be the president among Peter Obi or Tinubu àbí Atiku. The Lord has spoken. Let's listen to the man of God.
Wòlíì Ọlágúnlóyè Fálẹ́mú tí gbogbo yẹn mọ̀ sí Arìnrìn Àgbáyé. A fẹ́ sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ló mo ti sọ fún oníkálukú pé bá da July, wọ́n á mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìbò àti orílẹ̀-èdè wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ awuye ìbò tó ń ṣe nínú lórílẹ̀-èdè Nàìjíríà tó ń fẹ́ dì ní 2023 àti lórí awuyewuye Muslim Muslim ticket tí wọ́n ń pa kiri àti bí wọ́n ṣe máa jẹ president, gbogbo ẹ̀ náà la máa fẹ̀sí mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan la máa ṣàlàyé. Ọ̀rọ̀ ariwo Muslim ticket táwọn òjíṣẹ́ Ọlọ́run ti gbogbo èèyàn ń pariwo, mo ti sọ tẹ́lẹ̀ ó wà ní YouTube mi.
pé
Tinubu ò tí ì sọ pé òun máa declare, tá a ti sọ pé òun máa declare pé gbogbo orílẹ̀-èdè wọn máa pariwo pé Tinubu àti Buhari pé wọ́n máa sọ Nàìjíríà di Muslim country. Mo ti sọ tẹ́lẹ̀, ó dẹ̀ wà lórí YouTube mi, wọ́n ní interview mi. Iṣẹ́ àwa ti mọ̀ tẹ́lẹ̀ kí gbogbo èèyàn tó wọ́n máa pariwo. A dẹ̀ sọ ń gbà yẹn pé á jáde pé kò ní ṣe president Nàìjíríà. Gbogbo party tó wà ń bẹ̀ yẹn, APC ni o, PDP ni o, tí gbogbo wọn rò kan, kò sí party kankan, kò sínú wọn tó máa ṣe president Nàìjíríà. Tinubu kò lè ṣe president Nàìjíríà, ti sọ. Àtíkù kò lè ṣe president Nàìjíríà. Peter Obi kò sí president inú wọn.
Táwa ni president?
New party Ni. Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ tó máa da party yẹn dànù. Ó yẹ pé new party tó bá form lẹ́tọ́ máa rí president.
Ok náà, ṣé ń gbọ́?
New party tó bá form òun lè máa ti rí president Nàìjíríà.
Wọ́n mà ti ṣe primary, bàbá.
Gbogbo wọn tó ń jáde pátápátá ẹ̀, kò sí president inú wọn. A dẹ̀ ti sọ́ngbà yẹn pé Buhari tó ń gbé síbẹ̀ pé Ọlọ́run ní kó wá gbẹ́dùn ẹ̀mí ẹ̀ ní pé kò ní ṣe nǹkan kan. A dẹ̀ ní second time ẹ̀ máa burú jù yẹn lọ pé wọ́n máa wọ́ta fún.
Ìgbádùn wo ló wá ń gbádùn ẹni tó lálàáfíà?
Títí ó máa fi lọ bí ìjọba ẹ̀ ṣe máa rí lélẹ́yìí padà ṣe ń sọ nìyẹn.
Ok sir.
So kò sí president. Gbogbo party wọ̀nyẹn létí mi tó wọlé fún gómìnà tó ń jọ ló lè lò gbà díẹ̀ o, but pé 2023 pé Tinubu á jẹ president Nàìjíríà, mo ti sọ kọjá, kò sí president lórí ẹ̀, kò sí lórí Àtìkù.
Kò dẹ̀ sí lórí Peter.
Party tuntun míì.
Oríta ló wà, bàbá.
Láti tuntun míì tí wọ́n bá yàn, tí wọ́n bá ṣe, òun ni president máa jáde. So Yorùbá ni, Yorùbá ló máa ti kiri.
Yorùbá.
Christian ló dẹ̀ máa survive ẹ sọ sí di Buhari.
Christian.
Èyí kan tẹ̀ ń fẹ́ sọ fún yín ni bí Haúsá kan lè sọ pé òun fẹ́ sọ sí Buhari. Bá Haúsá lòun fẹ́ sọ sí di Buhari, wàhálà ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí àwọn South South ayé adípò àwọn ń lọ bí tí wàhálà máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọn rẹ̀ nígbà kan lọ. So wàhálà oríṣiríṣi, Ọlọ́run ti sọ pé a ti sọ tẹ́lẹ̀ pé jìbìtì máa mì. Kò sí ẹni tí Ọlọ́run yàn ọ́nú wọn, kò sí president nínú wọn rárá rárá.
Táwa ni president báyìí?
Ó máa jẹ́nu wọn. So a dẹ̀ ti sọ pé 2025 Nàìjíríà bẹ̀ ó kì í ṣe láti ń sọ ní Nàìjíríà bẹ̀ sí máa peace láti 1992 láti ń sọ tó ń sọ pé wòlíì èké ni wá. Òun náà làwa ń padà ń repeat lọ́wọ́lọ́wọ́ yìí. So bí ọ̀rọ̀ òṣèlú ti rí nìyẹn.
Àti sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n a tún a ní tó bá da kíní lẹ́yìn náà, a ní ìjì a máa gbé àwọn ọba, ìjì náà wọ́n máa continue láti máa gbé àwọn ọba lọ.
Ìjì Ibo ló ń gbé wọn lọ?
A sọ pé kẹ́nìkan má sọ pé àwọn ọba òjijì lẹ ṣàyẹ̀dẹ́ máa gbọ́ pé ọba mi ó ṣàyẹ̀dẹ́ lọ. Àti sọ, a dẹ̀ ti sọ lórí àwọn ní tíátà náà kan máa gbàdúrà pé wọ́n máa gbé àwọn kan máa bẹ̀ sí kúnú wọn. A dẹ̀ sọ pé àwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè yìí náà wọ́n máa lọ. Tó ti a dẹ̀ sọ pé anybody tó bá wọlé fún president o, pé orílẹ̀-èdè Nàìjíríà yìí á mì fọdún 2. Ètí pé ẹnìkan wọlé, Ọlọ́run pé wọ́n ń dìbò wọn, nìkan wá wọ pé ń Tinubu ò tó ẹni tó ń gbèrú Nàìjíríà, Àtíkù ò tó. A ti sọ fún yín pé Ọlọ́run ti yan èèyàn sílẹ̀ láti Ondo State. Tó bá tó àkókò, Ọlọ́run ò change ẹ̀. Nǹkan tó máa gbé wá síbẹ̀ tó máa fi ṣe olórí òun bọ̀.
Àbẹ́yìn lẹni náà tẹ́ ń dọ́gbọ́n pòwe fún wa.
Àdúrà táwa ń gbà ń sìn ni pé ìbínú Ọlọ́run tó fẹ́ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, káwọn ọjà kan máa gbaná, àwọn òbí ńláńlá ńlá, ilé iṣẹ́ ńláńlá kan máa gbaná, òun là ń bí Ọlọ́run sí pé àfẹ́ àdúrà ń gbàdúrà ń sìn, torí pé á kàn àwọn èèyàn míì tó máa kàn wá. So bí bó ṣe rí nìyẹn. So bóyá àwọn tó ń pariwo akíní kò sí oníkàkú ṣì ń tanra ẹ kiri ni. Ẹ Tinubu tó ń sọ pé 40 years làwọn máa rule Ọ̀ṣun, 40 years làwọn máa rule Nàìjíríà, kì í ṣe Ọlọ́run tí wọ́n lo 40 years lọ́ṣun sí.
Níbo ló ti sọ?
So Ọlọ́run ni kí gbogbo wa máa tẹ̀lé. Nàìjíríà ṣì máa dáa, fúnṣọ Nàìjíríà máa dáa bọ̀, kì í ṣe lórí àwọn àgbàlagbà yìí. A dẹ̀ ti sọ fún pé àwọn tó bá fẹ́ rule Nàìjíríà, ó bẹ̀rẹ̀ láti 60 to 65. Tó bá ti kọjá, ẹ̀ má kà á sí president ní 60 to 65.
60 lọ́hùn lọ́hùn.
Fi ṣe olórí lórílẹ̀‐èdè yìí.
Àbẹ́ ń pòwe mọ́ra yín.
Àwọn ọ̀dọ́ ni, kì í ṣe àwọn àgbàlagbà yìí ló máa tún Nàìjíríà, wọ́n máa tún Nàìjíríà ṣe.
60, 65, àgbàlagbà ni, kò ń ṣọ̀dọ́.
Nàìjíríà máa great, Nàìjíríà máa jẹ́ ìlú ńlá.
Ẹni Nàìjíríà máa dàrú, ẹ̀tún ló tún máa great.
Máa wárí fún. But àdúrà, mo ti sọ fún ìgbà ká máa gbàdúrà kó ṣojú ẹ̀mí.
Àwọn prophecy gan wà confusing.
Kókó tó wà ń bẹ̀ nìyẹn.
Ok sir.
Ṣó ti yé sìn?
Ó yé wa.
So ìjọba Buhari ò yí padà. Bí wọ́n ṣe ń ṣe, kò sí nǹkan tó lè ṣe tí tó máa fi kú òun bẹ́ẹ̀. Àti sọ, àti sọ tẹ́lẹ̀, torí Ọlọ́run sọ pé kó wá gbádùn ẹ̀mí ẹ̀ ni. Àfúnlákòóso láti wá tún ìlú ṣe, àfúnlákòóso láti wá gbádùn, láti ẹ̀jọ́ ìlú tí ò bá mọ̀ gbogbo kó bẹ̀ sí máa mọ̀ ẹ̀ sáà rí bó ṣe ń fò káàkiri bí ẹyẹ. Kó wá gbádùn ẹ̀mí ẹ̀ ni. Mo ti sọ, kì í ṣe mo ti ń sọ gbà tó ti wọlé, tó ń jó, tó ń yọ̀ pé Mẹsáyà dé, mo ti ń sọ. So gbogbo ẹ̀ ló dẹ̀ wà nílẹ̀ lákọsílẹ̀. So bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí nìyẹn o. Tẹ́ bá ní béèrè, òun la là fún yìí.
Bí nǹkan ṣe wá ń lọ sìn, àwọn bandits lọ́tún lọ́sì bí àná wọn ní wọ́n fẹ́ jí Buhari gbé, wọ́n sì ṣe kankan lè náà fẹ́ jí gómìnà náà gbé. Ṣé bí ó ṣe máa lọ náà ni?
Ẹ wọn ò lè rí
Ṣé wọ́n lè gbàjọba yẹn lọ́wọ́ ẹ̀?
Wọn ò lè rí Buhari jí gbé. Ọlọ́run sọ pé ó máa lọ ọdún 7, ọdún 7 ò change. Nígbà táwọn kan sọ pé ó kú ńgbà yẹn tó ń ṣe gbogbo, mo ní kò kú. Mo ní Ọlọ́run fẹ́ fi agbára kún agbára ẹ̀, pé kì í ṣàìsàn ló ń ṣe, Ọlọ́run ló ń dábìrà, torí ọ̀tá pọ̀ fún kó lè borí ọ̀tá. Pé Ọlọ́run sọ pé kí n má gbàdúrà kankan, kò sick. Mo sọ fún yín gbà yẹn, wọn ò lè jí gbé. Májẹ̀mú Ọlọ́run, tọ́lọ́run bá ti ṣe májẹ̀mú fún yàn, á rí bẹ́ẹ̀. So á lọ ọdún 8 ẹ̀ bẹ́ẹ̀, bódẹ̀ tí kú omi ẹ̀ kò tí ì kú, ó sì máa dàgbà. So bó ṣe rí nìyẹn, ó máa gbádùn ẹ̀mí ẹ̀ ni. Mo sọ lọ́jọ́ ẹ̀mọ́ lọ́bàṣánjọ́ náà, ó padà wá ní pé kò ní ìjọba kankan, wá gbádùn, á lọ, á wá gbádùn ẹ̀mí ẹ̀ ni.
Ẹ kọ́ máa parọ́ mọ́ lọ́hùn.
So bó ṣe rí nìyẹn, Ọlọ́run ṣàdéhùn àfàwọn tọ́lọ́run bá tẹ̀lé Ọlọ́run fake. Tẹ́ bá ka Bible, tẹ́ bá ka Quran, gbogbo àwọn tọ́lọ́run dá májẹ̀mú fún, ṣé kò ṣẹ?
Ọlọ́run fake sí wa.
But wọ́n á rí fìrífìrí o, ṣùgbọ́n ìlérí yẹn á ṣe kí ni? Á ṣẹ.
Ìjọba Èkó ń sìn, ṣé àwọn èèyàn sọ pé àwọn Lagos.
À á sọ fún ẹ pé party, pé gbogbo àwọn party máa wọlé.
Ẹbẹ̀ sí APC, PDP wà ní rule Èkó náà lẹ́yìn rẹ̀.
Ẹ ẹ̀kọ́ tẹ̀mí sọ, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé orí gẹ́gẹ́ bọ́lá ọ̀hún ṣe sọ, orí Sanwó-Olú àti Hamzat yìí ní APC ti máa rule Èkó gbẹ̀yìn.
Ẹ̀sìn wá sí lẹ́ẹ̀kejì.
Ẹ à á sọ fún yín pé gbogbo ìlú máa dàrú, ẹ lọ́wọ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. À á sọ fún yín pé party mi ń bọ̀. Nígbà tí party mi, tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé party kan máa ṣe kíní? PDP ò ní rule Nàìjíríà, APC ò ní rule Nàìjíríà. Gbogbo wọn sì tán ríran sí i, wọ́n ti ń focus pé Ẹ tẹ́lẹ̀ Yorùbá wọlé eléyìí jẹ́ ò jẹ́.
Èyí jẹ, èyí ò jẹ.
Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run sọ fún wa nìyẹn, new party, new party, nǹkan kan máa ṣẹlẹ̀.
Ẹbí àti Peter Obi torí new party nìyẹn.
Nǹkan máa ṣe. Mo ṣe máa ẹ mọ̀ pé tó bá ń sọ ju láì ẹ̀ bàjẹ́, mo máa ń gbé jáde. Tó bá jẹ́ January, ẹ gbọ́ gbogbo nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ nìyẹn, ẹni tó bá di June ẹ sọ gbogbo ẹ̀ fún wa, ẹ tuntun ní January.
Pété sọ yẹn náà, ọ̀nà yìí ni.
Òjíṣẹ́ Ọlọ́run la pè é.
Àwọn tí náà jíṣẹ́ Ọlọ́run látòǹdó.
Àwọn ọmọ ọba ìlú Ọ̀wọ̀ ni a ti sọ fún yín.
Bẹ́ẹ̀ náà lẹ̀ ló ṣe rí.
Bẹ́ẹ̀ kò yí padà.
Nínú ọ̀rọ̀
Ó ń bọ̀ wá ṣe president yẹn.
Bàbá.
Kò sí nǹkan tó ń dá dúró.
Wọ́n ní àwọn ọmọ ọba Ọ̀wọ̀.
Ọlọ́run dẹ̀ ti sọ fún pé ó ń bọ̀ wá rule.
Okay.
So òun ní Nàìjíríà máa fi peace.
Miraculously.
Jẹ́ ẹni tọ́lọ́run Yorùbá tọ́lọ́run bá fún yàn fún Yorùbá lólórí, kò ní ìdìbò wọn jà. Ọbásanjọ́ ńgbà tó máa ṣe tọ́lọ́run máa.
Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run láti Ọ̀wọ̀ láàrin àwọn ọmọ ọba Ọlọ́wọ̀. Bàbá pásítọ̀ tó ń sọ̀rọ̀ yìí, Ọ̀wọ̀ lọ́n ti wá o. Wọ́n dẹ̀ máa ń ní wípé ara àwọn ọmọ Ọlọ́wọ̀ làwọn náà wà, bóyá àwọn ni wọ́n ń dọ́gbọ́n pòwe mọ́.
Bí tí sọ́nà kan jókòó sí, ṣé ó ṣe party ibẹ̀ náà ṣe lọ ṣe kíni wọ́n ti lọ mú. Kò ní ìdí tí Yorùbá bá fẹ́ ṣe lórí, kò ní ìdí ìjà, kò ní ìdí pé mi ló kàn.
Ìrọ̀rùn ló máa bá dé.
Kò ní ìdí pé mi ló kàn.
Èmi ló kàn ẹ́.
So Tinubu dàbá Àdóníjà ni. Àdóníjà gbéra ẹ̀ ga, èyí ṣe Solomoni olóhùn fẹ́ jọba, òun ló gbéra ẹ̀, ló yanra ẹ̀ gẹ́gẹ́ bí ọba. Ọlọ́run ò dẹ̀ ṣèlérí fún. So ó dàbí ọba Àdóníjà ni. So àwọn máa gbéra ẹ̀ ga ni. So a ti sọ pé kò ṣe president ẹ̀. Mo ti sọ pé tó bá ti president pé máa di babaláwo. Mo ti sọ kọjá.
Ẹ lè tún sọ.
Mo tún repeat ẹ padà.
Bàbá, ọ̀rọ̀ èmi ló kàn, èmi ló kàn, ẹgbẹ́ kínní wa káàkiri àgbáyé náà ti ń gbà, wọ́n ń gbà káàkiri báyìí sí. Ṣé o tẹ́yìn sọ sí ni pé èdè ìgbéraga ni?
Jẹ́ ẹ sọ̀rọ̀ kan fún yín, màá sọ fún yín léde. Haúsá ò ṣetán láti gbéjọba fún Tinubu nígbà tá Adédìbú tó lọ jókòó sórí iṣẹ́ àwọn Olúbàdàn nìbàdàn. Nígbà tó máa kóṣù kan, Olúbàdàn fún ìdálọ́lá. Àwọn kan wá bá mi pé, ah, oògùn tádébú ní yìí pé ó máa pọ̀. Mo ní wọ́n fẹ́ pa ni. Mo ní Adébúrò ní pẹ́ kú. Mo dẹ̀ fìdí tẹ̀ jáde, kò pẹ́ náà gbà tó ṣubú, ọkọ̀ ṣubú lójú agbo oníṣòtú àgbẹ̀ kó tó wá kú. Á ní bàbá ẹ sọ bẹ́ẹ̀. Buhari sì ó bú Buhari, ó ṣe gbogbo ògbọ́ Buhari lòun ṣe ọ́fíìsì fún kó máa campaign. Sunday Igboho tó bú Ọ̀nà Fẹ́ tí Ọ̀nà Fẹ́ fẹ́ràn ẹ̀ ni, tó bá fẹ́ pa lọ́jọ́ yẹn, tó bá tún bó ṣe wà lòun fún ìdálọ́lá ńlẹ̀ Yorùbá. Tó kò yé yín.
Èdè Yorùbá mi kúrò.
Ó sílẹ̀kùn fún olóhùn support ẹ̀, ó bu, ó ṣe gbogbo, kò sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀, ẹni tó bá ti nímọ̀, tó bá jẹ́ olórí, tó bá fẹ́ kẹ́yàn ṣiṣẹ́, kò ní sọ̀rọ̀. Àtúbọ̀ máa pèsè ẹ̀ ni. Mo ní Olúbà gbọ́ngbà yẹn lọ́jọ́ kò lórí àga ẹ̀.
Ìyá
Olúbà Adédìbú.
Adédìbú.
Lẹ́yìn yẹn, Olúbàdàn wá tún promote ẹ̀ sí ipò ìkẹrin. Wọn á lọ fi ṣe kẹrin nígbà yẹn. Nígbà táwọn kan wá bá mi ní ààyè ó, ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀ bọ́n ṣe ń ṣe lé ayé. Òun fi Adédìbú sáà ẹ̀ fẹ́ run nìbàdàn nìyẹn ló fún yẹn. So bó ṣe ní nìyẹn.
Mo fẹ́ ká sọ̀rọ̀ sí orí àwọn nǹkan tí ẹ ti sọ kalẹ̀, àlàyé tẹ́ ti ṣe, àwọn ìran tí Ọlọ́run ti fi hàn yín wípé nínú Àtíkù, Tinubu, Peter Obi, kò sí tó máa jẹ nínú wọn, àti pé nínú àwọn ẹgbẹ́ òṣèlú tó wà nílẹ̀ sí, kò sí tí ó máa jẹ ju ipò ààrẹ. Mo fẹ́ kí ẹ tàn mọ́lẹ̀ dáadáa sí ohun tí ẹ sọ kalẹ̀ yìí.
Àbí logically.
Ṣé ohun tẹ́ ń sọ fún wa ni wípé a máa ní ìjọba fìdíhẹ́, àbí a máa ní ìjọba ológun, àbí ìjọba Buhari máa kọjá May 29, àbí kò tiẹ̀ ní sí ìbò rárá ní February ọdún tó ń bọ̀? Mo fẹ́ ní sọ̀rọ̀ sà, mo fẹ́ ká yá ẹni ẹ̀mí ní àwa ẹni ara làwa.
Nǹkan tó ṣẹlẹ̀ ní
Àwọn aráàlú tó dẹ̀ ń gbọ́ náà, wọn lè má sí nínú ẹ̀mí bíi tí. So mo fẹ́ ká wo practicability àwọn nǹkan tẹ̀ ń sọ fún wa pé Olúwa fi hàn yín. Mo fẹ́ ká jẹ́ ká wo practicability àti implication ẹ̀.
Bẹ́ẹ̀ni, a ti sọ̀rọ̀ kọjá lórí ọ̀rọ̀ interim pé interim lè wáyé tó bá fẹ́ wáyé, pé Yorùbá ló máa ṣe interim. A ti sọ yẹn kọjá, ẹ̀gbọ́n program yẹn ni.
Kí ló ń jẹ́ interim?
Ó tún wà lórí YouTube. Nǹkan tá à ń sọ, nǹkan máa ṣẹlẹ̀, kò sí ìbò kankan, bóyá wọ́n máa kàbò tàbí ìbò máa wáyé. Bó bá wáyé, wọn ò kàbò, nǹkan máa dàrú. Kí mo sọ fún yín, Party yẹn, wọ́n máa nǹkan máa wáyé tí party yẹn máa fi, tí party máa fi cancel, wọ́n máa fi form new party.
Wọ́n wá ní pásítọ̀ láti Ọ̀wọ̀ ní kó wá jọ president.
Nǹkan bíi 30 ọdún sẹ́yìn tàbí ó fẹ́ jù bẹ́ẹ̀ lọ láyé Abíọ́lá, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn, ìyẹn náà 93, 2023 lélẹ́yìn náà, ṣé ló tún fẹ́ padà wáyé báyìí?
Ẹ òun náà, gbogbo ìbò àwọn tó ṣe kí òun náà ló máa wáyé. Party míì tuntun míì ló ń bọ̀ àti sọ fún bá sọ pé party míì tuntun míì, òjíṣẹ́ Ọlọ́run ló wà ní àgbẹ̀ lọ sọ̀rọ̀ tán, àgbà ń sọ̀rọ̀ tán, àti fún yín ní point. Ó rà ẹ̀ka wá record fún yín sí, kí ṣe gbogbo ẹ̀ lẹ́ máa sọ tán. So ẹ̀yin lẹ́ máa fi làákàyè So Party tuntun míì òun ní ká ẹ máa wò, inú ẹ̀ ní president máa jáde, ó tán.
Èèyàn tuntun mi ló ń bọ̀ wá ṣe ààrẹ.
So gbélé tó ń ṣe ń sìn
Rehearsal lásán.
Ṣé ilẹ̀ Haúsá ló máa ti wá àbí ilẹ̀ Ìgbò àbí ilẹ̀ Yorùbá?
Ẹ wọlé.
Party yẹn.
Wọ́n máa fọ́ ṣe party ẹ̀yọ̀ kan, wọ́n máa fọ́ nígbà tó wọ́n ní kọ́ lè Èèyàn ọ̀tẹ̀ míì dáńtà tó mọ̀ pé Yorùbá ló máa ṣe olórí mi ní èrò kan tọ́lọ́run sọ fún mi nìyẹn.
Ẹ kó lè jẹ́ pé Haúsá ló máa jẹ́ lórí.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bẹ àràròyé yìí, tọ́lọ́run bá ń sọ̀rọ̀ fún wa, kì í bẹ àròyé bẹ́ẹ̀ o. Àwọn tó lọ ń gba àwẹ̀, àwọn tó ń tàrán jẹun, kọ́ máa sọ pé báwo láyé Ọbásanjọ́ máa rí tán wà láàwẹ̀, báwo láyé Dangote máa rí tán fẹ̀mí ń bèrè. Àwa ń fẹ̀mí bèrè nǹkan tiwa torí àtàrọ̀ jẹun. Nǹkan tọ́lọ́run bá sọ fún wa, òun la fi ní ìrìnsẹ̀ Olúwa, òun làwa máa ń tẹ̀lé.
Ṣé dàrúdàpọ̀ máa wà?
Ó máa wàhálà máa ṣẹlẹ̀ àti sọ fún yín. alẹ́ ti sọ kọjá ẹni dùgbẹ̀dùgbẹ̀ àwọn là ń sọ fún yín, dùgbẹ̀dùgbẹ̀ máa já bọ́, kò sẹ́mi kan rẹpẹtẹ.
Yánpọnyánrin máa wà.
So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wọ̀nyí kò ní í dáwọ́ dúró. Wọ́n jíyàn gbé, wọ́n ti kíní àbúkọ́ràmù, gbogbo àwọn kìnìún wọn attack o, kò ní dá dúró. Gbogbo nǹkan dẹ̀ túbọ̀ máa le sí, gbogbo nǹkan ọjà àti ìjọba túbọ̀ máa wọ́n sí.
Ọlọ́run jọ̀ọ́ o.
Kò sí nǹkan á.
Oore ọ̀fẹ́.
So ẹni tó bá súnmọ́ Ọlọ́run nínú yín mú ní ìsìláàsì Ọlọ́run á máa lórí ọ̀fẹ́ Ọlọ́run ṣe kínní á máa rí jẹ.
Ok sir, ní interview tá a ṣe ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ẹ sọ specifically nípa Oyètọ́lá àti Adeleke pé ó máa nira fún Oyètọ́lá láti gba ìjọba. Ẹni ó máa nira fún Oyètọ́lá láti gba ìjọba. Ó dẹ̀ máa nira fún Adeleke náà, ṣùgbọ́n ẹ sọ pé ẹni báyìí ló máa wọlé, àbí mo rí pé prediction.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀, mi sọ mo ní gbogbo yàtọ̀ sí àwọn mi ti interview mi, èmi sọ fún yàn pé mi ì fẹ́ sọ much lórí ọ̀rọ̀ Èkìtì àtọ̀ṣun. Mo ṣàfihàn pa àwọn òwe ni mo ti sọ lẹ́yìn àwọn gbogbo àwọn journalist wá bá mi ìgbà tó máa dìbò. Mo ní mi ní kankan fẹ́ sọ ń pa wọn.
Ìdí tí mo ṣe ń béèrè Ó dàbẹ̀ ṣe set record.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìdí tí mo ṣe ń béèrè rè lórí ọ̀rọ̀ a máa dìbò, àwa ni máa dìbò lọ́dún tó ń bọ̀ yìí, àwa ní dìbò. Mo fẹ́ kí àwọn aráàlú lè rí gbámú.
Bẹ́ẹ̀, ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ ni.
Bàbá yìí o, ó wí báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé tí èmi ò fẹ́ ẹni sùúrù, torí nǹkan tí èmi ò fẹ́ fi sọ̀rọ̀ rẹpẹtẹ lórí ẹ̀, máa sọ fún ilé ní lórí Èkìtì àti Ọ̀ṣun.
Ọ̀ṣun.
Mo rí pé wọ́n gbé Adeleke, ó wọlé, but mo rí pé wọ́n gbé sẹ́yìn ilẹ̀kùn ni, wọ́n di ọwọ́ àtẹ̀sẹ̀. Mo rí pé wọ́n gbé presidential candidate APC, wọ́n gbé wọn sẹ́yìn ilẹ̀kùn ni.
Ah, ah.
So anything ló lè ṣẹlẹ̀. Ó lè gbàdúrà sọ́lọ́run kó rí ìlú tán, tàbí kó jẹ́ bóyá party mi ìtàn bá form, bóyá wọ́n lè ṣe nǹkan bẹ́ẹ̀ ni ò jẹ́ kí n fẹ́ tí ì sọ̀rọ̀ lọ títí.
Tí ó bá wá ṣẹlẹ̀ wípé àwọn kan náà mọ bọ́n ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀, bóyá lẹ́yìn Àtìkú àbí lẹ́yìn Tinubu àbí lẹ́yìn Peter Obi, táwọn náà bá bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń ké pe Ọlọ́run, tọ́lọ́run gbàdúrà wọn kọ́?
Ẹ nǹkan tẹ̀mí fẹ́ sọ fún wọn, kò sọ́lọ́run tó máa gbà tó máa gbàdúrà àwọn eléyìí.
Ah.
Ní sùúrù, àgbà ẹ̀mí làwa, anointed prophet làwa.
Ló bá tán.
Ó ní stage tí nǹkan ń dó. Bí mo sọ fún yìí, àwọn kan wà, àwọn ní solution tọ́lọ́run bá sọ fún wa. Nígbà kan a máa ń sàṣetẹ́lẹ̀, àwọn tó ní solution yẹn a máa ń gbé mọ́. Ṣùgbọ́n gbàtà àwọn kan máa ń sọ pé ẹ̀ ṣe bóun lórí ìrìnàlẹ́ ètò kò correct, òun ló jẹ́ pé tí òun ní solution mò ń gbé jáde, wọ́n máa pé ìran mi correct. Tẹ́lẹ̀ a máa ń rọ́pọ̀ ni tí mi wà tó jẹ́ pé ẹ lè gbàdúrà lé lórí kí changes wà. Mo máa fi ń sàṣetẹ́lẹ̀. Nígbà kan máa sọ ṣe bóun ló sọ lé ní oṣù tẹ́lẹ̀ correct yẹn gan tí kì í yí padà yẹn, òun lè mú wá gbé jáde. Òun náà fi ń pariwo pé ìran mi kì í ní solution.
Of prophet máa sọ fún ilé ìnáwó wà lọ́wọ́ àfa, ó wà lọ́wọ́ àwọn babaláwo. Wọ́n á rí ẹ báyìí pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ báyìí. Àwọn míì tó súnmọ́ Tinubu, wọ́n mọ̀ pé kò ní wọlé. Owó ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà.
Wọ́n á kàn máa gà á.
Wọ́n máa gà á, tó bá yá wọn náà kì í ṣe Ọlọ́run. Aláwọn gbìyànjú ni. Tí ẹ fẹ́ wá mú wọn ni? Tí wọ́n jẹ́ Ọlọ́run ni? Àwọn míì wà, owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni ò jẹ́ kó ń sòtítọ́ fún. Wọn á sáyà kalẹ̀, wọn á rẹ ìṣìn, wọn á ra gbogbo ẹ̀. So bó ṣe ń lọ bọ́tà wá wọn pa ẹnu rọ, àwa là á. Nígbà tí Buhari, nígbà tá a sọ pé ìjọba ò ṣe bá àwọn kan wá bá wa pé ká gbàdúrà sí i kí ìjọba Buhari lè yí padà kó lè ṣe, á ní kò ní solution. Láti gbà yín sì ń ṣe ní solution. Gbogbo Kìrìsìtẹ́nì gbàdúrà lẹ́yìn ìgbà tó tún lọ Mẹ́kà, tó tún kọ́ fàdúrà ara Nàìjíríà lọ́wọ́ ló tún bẹ̀ sí wọ́ọ̀sì sí lọ́ tún attack ẹ̀ kí wọ́n fẹ́ jí gbé. So ó ní àwọn ọ̀ràn tó máa ní solution.
Bàbá, wòlíì àgbáyé tí gbogbo èèyàn fẹ́ gbọ́, tó fẹ́ wò yín, ká ní pé lẹ́nìí Tinubu wa lọ, ó ṣáà ṣe é ṣe é ṣe, ó ta kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́, ó délé yín, bí ó déwájú yín, ó ní, "Bàbá, ẹlẹ́yìn gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run."
Bẹ́ẹ̀ni.
Ó kúnlẹ̀ síwájú yín, ẹ sọ fọlọ́run pé kí ni ó wù mí, ṣé yóò ṣe ṣe?
Èmi á sọ fún pé kò ṣeé ṣe. Kó tó dé kò ní kúnlẹ̀. Èmi á sọ fún, èmi ò ń parọ́ fún àwọn gbogbo èèyàn mọ̀ mi.
Kókó àkókò ₦1 billion.
Kó bílíọ̀nù ẹ̀ dání, kì í ṣe owó ẹ̀.
Òní orí ẹ̀kẹ́ bọ́lá sọ̀rọ̀ pé Ọlọ́run.
Ọmọ àtọ́kẹ́lẹ́.
Ọlọ́run kì í ṣàbòsí. Tó bá ń sin Ọlọ́run òtítọ́, gbogbo mo fẹ́ sọ̀rọ̀ kan fún, mo ti sọ fún yín pé oríṣi òjíṣẹ́ mẹ́ta ló wà. Ọlọ́run pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun. Ẹ tọ́lọ́run bá pè, punishment ẹ wà o. Kì í ṣe bóyá owó òwò wa o, wọ́n kọ́lé fún wa o. Punishment Ọlọ́run sọ fún wa pé ó wà ńkọ́. Aláti sòtítọ́ tó pọ̀ wá ti mọ ìjìyà ẹ̀, ṣùgbọ́n àwọn tó kò mọ̀ ìjìyà ẹ̀, kẹ́ni tó lọ kọ́ṣẹ́ wòlíì, tàbí ẹni tó lọ wẹjú, tàbí ẹni tó jẹ́ gíláàsì bàbá ẹ̀ ló fi ń ríran, tàbí ẹni tó ní ìyàwó ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, tàbí ẹni tí ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, àtàbí ẹni tó wà lẹ́gbẹ́ àjẹ́ ẹgbẹ́ mèrè ló fi ń predict. So bó ṣe rí nìyẹn. Kò sówó, owó wo ló fẹ́ gbé wá tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Àá sòdodo fún un. Ìjọba àsòdodo f'Àtìkù, p'Àtìkù ò ní wọlé nígbà yẹn. A ní more than 2 million votes ní ẹ bá wọn máa fi là á.
Buhari fi máa
Ìjọba sọ fún.
Bàbá, Yorùbá náà sọ pé wọ́n ní ohun ẹ̀dá lohun Ọlọ́run. Ohun tí ó wu ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó tún wu, tó wu Tinubu ni pé kó ṣe ààrẹ Nàìjíríà.
Ẹ a ti sọ fún yín pé oyin ni, pé kò yan president wa, nǹkan nìkan ló máa kú sí. Ọ̀rọ̀ president tí ò bá jẹ́wọ́, òun ló máa kú sí. Ẹbẹ́ la sọ fún Abíọ́lá ńgbà yẹn pé kò yàn wá, pé inú president ló máa kú sí. Wọ́n ń gbàdúrà fún wọn ló ti ronú pọ̀ àdá ńgbà tó ń gbé Bíbélì fún.
Bàbá, èèyàn wá ní dé Mẹ́kà, kó dé Kàábà, kó bẹ Ọlọ́run, kó lọ́mọ gbà.
Ok, ńgbà tó ti lọ sí Kàábà àti Mẹ́kà, tó ti ń bẹ̀bẹ̀ fún Nàìjíríà mùsùlùmí ní Buhari kí Nàìjíríà tòrò, tí ó ti tòrò.
Ní ara wọn náà lọ bẹ̀rẹ̀.
Náà tí bó rán wọn lánàá kọ́ gbàdúrà fún Nàìjíríà.
Ṣùgbọ́n lè tó ẹ pé fúnra ẹ̀ ló lọ, àwọn èèyàn tún lọ, wọ́n tà wá fún wọn bẹ̀bẹ̀, Ọlọ́run lè wá mú àbúrò àwọn.
Ó yẹ ẹ jẹ́ n ṣàlàyé fún yín, ó ní nǹkan tó lè tọrọ mú Ọlọ́run tí kádàrá ẹ bá pín nǹkan tí àwọn ọ̀tá bá fẹ́ dà láàmú, òun lè tọrọ kó lọ bọ́ sí. Bó o bá yan owó wá, lọ bèrè àwọn tó ń ṣe oògùn owó. Tó o bá yan owó wá, tó bá ní tipátipá kí wọ́n ṣe fún ènìyàn, máa ya wèrè gbẹ̀yìn ni. Ẹni tó bá mú wá ní kádàrá ní gbogbo nǹkan. Kò yàn án wá, tó bá jẹ́ kó bá yàn án wá tàbí kó wọ́n pọ̀ ó yàn án wá, wọ́n tó bí mẹ́rin. Ẹ̀wòrán ọba tó ń jẹ́ kì í ṣe nìkan ló yan ọba wá. Tó bá jọ mẹ́rin tó bá bẹ̀bẹ̀ sí i, wọ́n lè pè fún bọ̀. Tí ò bá mórí yẹn wá, irọ́ ni, ikú ni.
Ẹ wá tún yàn tó bá dáyé ńkọ́?
Kó o sì kò lé nǹkan tí nǹkan tó tún yàn.
Àyànmọ́ ni kádàrá.
Prophet, òjíṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ka Bíbélì dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run rán wòlíì kan sí ọba kan. Tóun ti ń ṣe. Ọlọ́run dẹ̀ fi kún ọjọ́ ayé.
Bẹ́ẹ̀ni. Kí ló wá gbẹ̀yìn ẹ́skáyà yẹn náà?
Ó ṣeé ṣe sá.
Mo ń bọ̀, kí ló wá gbẹ̀yìn ẹ̀ lẹ́yìn ìgbà tó Ọlọ́run fi kún fún un?
Ọlọ́run sún.
Nígbà tó wá sọ tó sún ọjọ́ ẹ̀, kí ló gbẹ̀yìn ẹ́skáyà?
Má ti jẹ́ ká lọ síbẹ̀.
Ẹ máa lọ.
À ń sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ ni ẹ.
23 là ń sọ
Ẹ náà, nǹkan tẹ̀mí fẹ́ sọ fún ẹ, ó ṣe Ọlọ́run ni. Dáfídì ṣe Ọlọ́run ló ń ṣẹ̀jù. Tí Dáfídì bá lè ṣe Ọlọ́run, tọ́lọ́run bá dẹ̀ ní kó palẹ̀ ilé ẹ̀ mọ́, tó bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á ṣe kíni? Á dáríjì. Ó yàtọ̀. Yóò ti ó yàtọ̀ sí nǹkan tẹ̀yàn mú wá. A ti sọ fún yín pé Àdóníjà kò yan ọba wá.
Gbogbo ìlú support ẹ̀, ó dẹ̀ lówó ju Solomoni lọ. Wọ́n pa màálù, wọ́n ṣe. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run lòun ò yàn án, kò kọ́ pàjọba. Ó padà lọ forí ta balẹ̀ fún Solomoni ní tó ń pè ní Sulaiman ní Quran, torí pé Ọlọ́run sọ pé òun ò yàn án. Bó ṣe rí nìyẹn. Tọ́lọ́run bá yàn ẹ́ sípò, bó ṣe rí nìyẹn.
Bàbá, àwọn tí wọ́n wà káàkiri àgbáyé, wọ́n ṣàn sọ pé àwọn fẹ́ gbọ́n pa ìdásílẹ̀ àwọn orílẹ̀-èdè ọmọ Oòduà. Ṣé yóò ṣeé ṣe?
Mo ti sọ fún yín, kò sí nǹkan tó ń pè ní Oòduà nation.
Eh?
Ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà.
Bẹ́ẹ̀ ni. Nàìjíríà ò ní pín, àmì ni.
Ó máa ń mi tìtì.
Confederation ló máa end wa last. Nàìjíríà máa mì ní. Nàìjíríà ò ní pín. Ọlọ́run ò fi ìpín sílẹ̀ fún tó ti yẹn sìn. So Bánjí Akíntóyè tó sọ pé òun máa ṣe kinní kọ̀ọ̀kan, èmi náà ti advice ẹ̀, mo ti advice gbogbo owó kó padà lẹ́yìn ẹ̀.
Ah, ah.
Ó kàwé, kì í ṣe Yorùbá nation ló yẹ kó lọ ṣe.
Yéò.
Gbogbo àwọn ẹgbẹ́ wọn lọ ń dá church sílẹ̀ ni.
Ẹ̀bí Ọlọ́run pè wọ́n.
Professor nìyẹn.
Ẹ, Ọlọ́run ò pé.
Ẹlòmíín pera ẹ̀ náà, mo ó wù mí ṣe. Advice máa advice Akíntóyè ni kó rán wọn ní èbó, kó ra kóòtù fún, kó sọ pé òun di born again, kó wá sí Nàìjíríà. Wọn máa onírọ́ ní Nàìjíríà ń fẹ́, ibi a máa kún ni. Kì í ṣe Yorùbá nation, kò ní ní nǹkan kan.
Àbí kò di lecturer.
Òde gbogbo àwọn lecturer pátá, àwọn olólùkìkí jù níṣẹ́ Olúwa tó ń rí wọn rówó jẹun tó bẹ̀ sí inú yàrá ló ti ń kóyàn jọ. Kí mo sọ fún yìí, nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ṣe tó bá kàwé bẹ́ẹ̀ yẹn, nǹkan tó wá ń ṣe ní Nàìjíríà nìyẹn. Amen. Hey, Lord Jesus. Kó lọ ra kóòtù, kó lóun ti born again, Nàìjíríà gbogbo á máa yọ̀ ọmọ ni. Èrò á máa kún bẹ́ẹ̀ ni, kò ní ìdáfà. Èrò á máa lá oyin, tó bá ti ń lá oyin, ibẹ̀ á máa kún. Ẹnu ẹ̀ àtúbọ̀ máa dùn, ẹnu ẹ̀ dùn tẹ́lẹ̀, ẹnu àtúbọ̀ máa dùn sí.
Ah, ah.
So bàbá, lórí ọ̀rọ̀ state of the nation, nǹkan tí ká ṣáà máa wò ní pé kò sí nǹkan tó jẹ́
Bẹ́ẹ̀ lọ. Kò sí Tinubu ò sí ní president.
Àtíkù sí.
Àti kò sí president kankan.
Peter Obi ò sí bẹ́ẹ̀.
Peter Obi.
Gbogbo èkó sí ẹjẹ ló máa ṣeré.
Ẹ Kọ́lá Abíọ́lá náà ti jáde.
Ẹ́?
Kọ́lá Abíọ́lá.
Náà ti jáde, Kọ́lá.
Èèyàn níbo ló fẹ́ lọ? Pákó tó ń gbélé lọ́wọ́, pákó táwọn Buhari àti Tinubu tó ń gbélé wọn lọ́wọ́ pé ẹ̀ tó fi ọ̀nà Abíọ́lá, àwọn ni kó máa wò ni kó gbé dání báyìí. Kò síbi tó ń lọ, kò síbi tó ń lọ.
Ló bá tán.
Ó jọ abẹ́ gan. Àwọn yẹn wọ́n lè wọlá bàbá.
Èkó láyé, ta ló fẹ́ wọlọ́ bàbá? Nǹkan tí bàbá ẹ lé tọwọ́ ò tẹ́.
Ọlọ́run lè fọmọ.
Ẹ gbàgbé, ẹ gbàgbé yẹn. Bọ́mọ Ọbásanjọ́ jáde gan, kò ní wọlé látọ̀pọ̀ ọmọ Abíọ́lá.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So kò sọ́nà ń bẹ́. So bó ṣe ní nìyẹn, tẹ́ bá ti nídìí.
Ẹ àlejò ìfẹ́ lọ fásitì yìí, àtúnpadà alágbára Ọlọ́run.
Ẹ̀yin àti wọn wà káàkiri àgbáyé, ẹ ṣeun o.